Èyí ni bí orí ṣe kó ọmọléèwé girama yìí yọ lákàtà àwọn afèèyàn ṣètùtù. Ikú tí ìbá pani bó bá ṣí ni nífìlà ká dúpẹ́ ló tọ́, ajá tó bá sì relé ẹkùn tó bọ̀ ó yẹ kó dúpẹ́ ni. Èyí ló wọ ọ̀rọ̀ àwọn òbí ọmọléèwé sẹ́kọ́ńdìrì kan, Enaike Antonia Joseph, táwọn tí wọ́n ń jiyàn gbé láti fini ṣètùtù ọlà jí gbé láìpẹ́ yìí, tó sì sọ àwọn mọ̀lẹ́bí akẹ́kọ̀ọ́ náà sínú ìbànújẹ́ àti ìpòrúurú ọkàn kọ́lọ́hún tó sọ ẹkún wọn dẹ̀rín láfẹ̀mọ́jú ọjọ́ Ẹtì Friday 30 oṣù kẹfà tá a wà yìí. Aláròye gbọ́ pé kẹ̀kẹ́ márúwá kan ni ọmọdébìnrin yìí wọ̀ lágbègbè Òróǹwòrùn níjọba ìbílẹ̀ Udu nípínlẹ̀ Delta láìmọ̀ pé iṣẹ́ láabi ni wọ́n fi kẹ̀kẹ́ náà ṣe, pàkúté ikú ni wọ́n sì ń lò ó fún láti jí ẹnikẹ́ni tí wọ́n bá fẹ́ lọ́ọ́ fi ṣètùtù owó gbé. Gẹ́gẹ́ bí ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tó ṣàkitiyan gidi lórí ìṣẹ̀lẹ̀ yìí, Kọ́mrẹ́dì Israel Joe ṣe wí, ó ní láti ọ̀sẹ̀ tó kọjá ni àwọn amòòkùnṣìkà ẹ̀dá kan ti jí ọmọ náà gbé táwọn sì ti ń wá káàkiri. Kò sẹ́ni tó gbúròó ibi tí wọ́n gbé e lọ, bẹ́ẹ̀ làwọn tó jí gbé kò pe ẹnikẹ́ni láti dúnàádúrà owó ìtúsílẹ̀. Níṣe ni ìbànújẹ́ dorí àgbàkodò fún gbogbo àwọn èèyàn rẹ̀. Ó ṣetán wọn lọ́mọ ẹni kú sànjọmọ ẹni sọnù lọ. Ọkùnrin náà ní lọ́sẹ̀ tó kọjá nígbà tí bàbá ọmọ yìí pè mí lórí aago pé àwọn ò máa rí ọmọbìnrin yìí, ọ̀rọ̀ náà jó mi lára nítorí mo mọ bí ìrora àti ọgbẹ́ ọkàn bàbá rẹ̀ Saliu Joseph yóò ṣe pọ̀ tó, torí ó fẹ́ràn ọmọbìnrin ẹ̀ yìí gan-an. Iléèwé Demonstration Schools tó wà lẹ́gbẹ̀ẹ́ College of Education tó wà nílùú Warri lọmọbìnrin náà ń lọ. Àwọn òbí rẹ̀ kò mọ nǹkan kan tí wọ́n lè ṣe, jẹ̀bẹ̀tẹ̀ gbọ́mọ lé wọn lọ́wọ́. Àìdákẹ́ àdúrà wọn ṣiṣẹ́ nígbà tá a padà rí ọmọbìnrin náà láàárọ̀ yìí, wọ́n ti jù ú sílẹ̀ lákàtà àwọn afèèyàn ṣètùtù tó wà. Kẹ̀kẹ́ márúwá ni wọ́n tún ń lò láti ṣiṣẹ́ ibi wọn báyìí. Èyí tún gàgà àrà o, ìgboro ò rẹ́rìn rárá. Mo rọ ẹ̀yin èèyàn pé kí kálukú ṣọ́ra gidigidi ni o. Tí obìnrin kan bá ní kẹ́ ẹ bá òun gbóòórùn pàfúùmù tóun fi sínú àǹkáṣífì yìí wò bóyá òórùn náà dùn àbí kò dùn, ẹ sọ fún un pé ẹ ò fẹ́, kẹ́ ẹ sì tètè bọ́ọ̀lẹ̀ ni, torí tẹ́ ẹ bá lọ fimú kan àǹkáṣífì yẹn pẹ́rẹ́ tẹ́ ẹ sì fa òórùn náà símú, onítọ̀hún yóò kàn rọjọwọ́rọ́ ni tí yóò sì sùn lọ. Ó dìgbà tó bá débi tí wọ́n ń gbé e lọ, níbi tí wọ́n ti ń pa ẹni tí wọ́n bá jí gbé kó tó lajú. Wọ́n ń lo àǹkáṣífì tàbí ìbọn láti jí èrò kẹ̀kẹ́ márúwá wọn gbé lọ sí ibùpa wọn. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó bá wa ṣe ọmọ yìí ní rírí, kọ́lọ́run sáà máa dáàbò rẹ̀ bo àwa àtàwọn ọmọ wa o. Bẹ́ẹ̀ lọkùnrin náà sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.